Ìròyìn jáde wípé ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan, Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá, ó ti jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn fún ẹni tí í ṣe olùdíje sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wà yìí lẹ́gbẹ́ òṣèlú APC, ìyẹn Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí. Òní ọjọ́ ìsinmi, ọjọ́ 9 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ó ní ètò náà wáyé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ àti ọmọlẹ́yìn àgbà olóṣèlú náà, Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá, tí wọ́n ń jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn àti ìṣiṣẹ́ papọ̀ fún Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí à ń bọ̀ láti jẹ́ pé kó dìbò wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fún ọdún 4 míì, èyí tí yóò wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ, August 15, ọdún tí a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà olóṣèlú òun ni wọ́n péjú, òun ni wọ́n pèsè níbi tí Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá tó ti ń nawọ́ Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí à ń bọ̀ sókè gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ó ṣiṣẹ́ fún lọ́jọ́ ìdìbò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí wípé Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá òun ni ó jẹ́ àgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n yíra padà di APM. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí pé ẹgbẹ́ APM yìí, àwọn náà ní olùdíje tiwọn o, ṣùgbọ́n báyìí ó ti ń jọ bí ẹni wípé àti àgbà olóṣèlú yìí, Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá, àtẹni tí í ṣe olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APM, òun ni wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí à ń bọ̀ nínú ètò ìdìbò eléyìí tó máa wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ, August 15, ọdún tí a wà yìí. Eléyìí náà la gbọ́ o. Bó ló ṣe rí lọ́kàn tìyín? Báwo ló ṣe rí lọ́dọ̀ tìyín? Kí lè ròyìn? Kí ni ìwòye yín lórí ìgbésẹ̀ tí àgbà olóṣèlú náà, Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá, tí wọ́n gbé yìí? Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí wípé ní nǹkan bíi ọ̀sẹ̀ tó kọjá, ó ní àgbà olóṣèlú náà, Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá, àti ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, tí tún ṣe olùdíje sí ipò ààrẹ nínú ètò ìdìbò tó máa wáyé lọ́dún 2027 lórílẹ̀‐èdè Nàìjíríà, àti àgbà olóṣèlú tó náà ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Fáyẹ̀mí, ó ní wọ́n kọ́wọ̀ọ́rìn lọ ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀ún o àti ìpàdé alágbára kan pẹ̀lú àgbà olóṣèlú ní tó náà ti fìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn bàbá olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Kí lè wòye tiyín o? Kí ni èrò tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀.